Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo kí gbogbo ẹ̀yin olùwòran wa ní àkókò yìí tí ẹ wà nílé tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́. Orúkọ tèmi ni Ọ̀túnba Owólabí Àfọlábí Abíọ́dún. Òṣèré orí ìtàgé ni mí. Ìnagijẹ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí sí nínú iṣẹ́ ìṣeré orí ìtàgé òun náà ni Omi Ẹ̀kọ́ Ẹ̀kọ́ ni. Èrèdí tí a fi wà ń bí lónìí òun ni láti wá gbé ọ̀kan lára wa tí Ọlọ́run ń gbà fún tó sì tún ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí gbogbo yín mọ̀ sí Ìtẹ̀lẹ̀ Ibrahim Yekini, lórí iṣẹ́ rẹ̀ tuntun tí ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí ní gbogbo àwọn sinimá àti gbogbo ibi tí ẹ bá ti lè fún ojú lóúnjẹ káàkiri gbogbo àgbáyé, tí a pe àkórí rẹ̀ ní Abániṣẹ́tẹ̀. Tẹ́ bá wo àkórí yìí, ọ̀pọ̀lọpọ̀ lè má tí ì mọ ìtumọ̀ kí ni Abániṣẹ́tẹ̀. Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí Ìtẹ̀lẹ̀, ó jẹ́ òṣèré orí ìtàgé tí kì í bá ní èèrà rárá, ká má tiẹ̀ wá sọ pé yóò ho èyí tí ò lọ́mọ nínú. Ó jẹ́ ẹni tó mọ ohun tó ń ṣe nínú iṣẹ́ eré orí ìtàgé tá à ń ṣe yìí, ó sì ti ń tẹ̀síwájú nínú ẹ̀, tó dẹ̀ ń ṣe àwọn ohun tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lẹ́kọ̀ọ́, tó ń fúnni lóye. Abániṣẹ́tẹ̀ tí ó gbé wá síta lọ́wọ́lọ́wọ́ nísìnyìí, ó ní sinimá tó jẹ́ wípé ó ń sọ nípa àwọn ohun ìṣẹ̀ṣe ní ilẹ̀ Áfíríkà, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ táṣìírí ohun tó wà nínú Abániṣẹ́tẹ̀ níbi tí mo wà lọ́wọ́lọ́wọ́ yìí, bí ó ṣe wípé kí gbogbo wa ká túyáyá, ká túyàyà, ká lọ wo Abániṣẹ́tẹ̀, kí á wo kí ni à ń sọ nípa ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá àti ní pàtàkì jùlọ ilẹ̀ aláwọ̀ dúdú lápapọ̀. Eléyìí gan ni ìrànlọ́wọ́ tá a nílò látọ̀dọ̀ yín. Gbogbo wa la nílò láti mọ kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Áfíríkà, kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ aláwọ̀ dúdú, ní pàtàkì jùlọ kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kí làwọn ohun tá a rò pó ti parun tí a sì fẹ́ wá ọ̀nà láti lè jí dìde. Tí nínú eré Abániṣẹ́tẹ̀ ẹ ó láǹfààní láti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Torí náà a ó máa retí pé kí gbogbo wa ká túyáyá, ká túyàyà, ká lọ bá wa wo sinimá Abániṣẹ́tẹ̀. Ó jẹ́ sinimá tó jẹ́ pé nígbà tẹ́ bá wò tán, ẹ mọ̀ wípé Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ akọni ni nínú eré orí ìtàgé. Ẹ ṣeun.
Yeah, orúkọ mi ni Mr. Idris. Alẹ́ yìí, I expect fíìmù tí ó máa kọ́ni lọ́gbọ́n, tó dẹ̀ máa kọ́ni lóye. Ẹ ti mọ̀ pé icon Ìtẹ̀lẹ̀, wọn kì í ṣe fíìmù tó make sense. Ẹ ti wọ Kọ́lé Oṣó, gbogbo wa là ń pariwo Kọ́lé Oṣó. So alẹ́ yìí, I expect nǹkan tó máa ju Kọ́lé Oṣó lọ, and I believe everybody will love it. He's a fantastic producer. I give it to him. Icon Ìtẹ̀lẹ̀, Abániṣẹ́tẹ̀, the ancestor. It's gonna be a big one.
Ẹ Kílárígbọ́ TV, ẹ kalẹ́ o, ẹ ṣé o. Abániṣẹ́tẹ̀ làwa ṣe premiere ń bí, ẹ ṣé gan. Ìtẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí òṣèré, akọni ni, bẹ́ẹ̀ ni, torí pé ó mọ nǹkan tó ń ṣe. Olùdarí sinimá gidi ni, tó sì fi ara balẹ̀ púpọ̀ púpọ̀. Ó ní ẹwà èdè náà, ẹ rí i pé gbogbo ẹ̀ ló máa ń wà nù sinimá tó bá gbé jáde. So Ọlọ́run á túbọ̀ máa fún ní agbára, okun àti agbára. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. Of course, tá a bá ti sọ nǹkan tẹ́ ti gbọ́ orúkọ ẹ̀gbọ́n Abániṣẹ́tẹ̀, ó yẹ kẹ́ ti mọ̀ pé gbà kan ní gbì. Ẹ̀ ó ń sọ nípa ìgbésí ayé àwa ọmọ ilẹ̀ adúláwọ̀, most especially àwa Yorùbá. Bẹ́ẹ̀ ni, à ń sọ nípa ìtàn wa báyìí torí pé a kò fẹ́ kí àwọn ènìyàn máa sọ ìtàn wa rádaràda mọ́.
Eégún ilé mi o, ará ọ̀run kìnkìnkìn. The idol was never just a statue. It was a spirit, a legacy, a curse.
Mi ni Alhaji Abdullahi Abdulrasaq, the CEO, Corporate Pictures Nigeria Limited. Ẹ abániṣẹ́tẹ̀, even bí a ò tí wò ó, mi ò ṣeyèméjì nítorí pé Ìtẹ̀lẹ̀ the Icon is a wonderful, wonderful producer. I am not expecting anything less than perfection in this movie. He's always trying to outdo himself, and I'm sure this will not be an exemption. So we are in for a banger tonight. Ẹ tí a gbọ́dọ̀ mójútó ni pé ká make sure pé àwọn ìtàn tí à ń sọ, ó wà reality, is the truth, and we do not deviate from our custom, so that àwọn èèyàn á tún ròyìn pé àṣà wa, àṣà tí ó ṣe gbé lárugẹ ni, just for us to protect our custom and tradition. You're welcome.
Wọ́n jẹ́ ẹni tó máa ń tọ́ni sọ́nà. Nítorí náà, ìbáṣepọ̀ wọn láti bá wọn ṣiṣẹ́, ó máa ń dánmọ́rán. Lágbà ni wọ́n tí wọ́n ní òye, wọ́n dẹ̀ ṣetán láti fi òye yẹn mọ àwọn tó ń bọ̀ lẹ́yìn. Abániṣẹ́tẹ̀ ń bọ̀ nínú yàrá ìwo fíìmù láti August 15. Ẹ jáde tán, kẹ́ lọ bá wa wò ó. Tá a bá ṣiṣẹ́, tẹ̀ bá wò ó, kò ní yí o. N ta máa fi mọ̀ pé n tá a ṣe wípé ẹ bá wa gbà á náà ni tẹ bá bá wa jáde, kẹ́ lọ wò ó. Kẹ́ dẹ̀ ṣe kí ni, kẹ́ mú ìròyìn bọ̀. Ìròyìn tẹ́ bá mú wá náà la máa fi mọ̀ ìkọ́ tá a máa tún ṣe nínú iṣẹ́ mi tá a bá fẹ́ ṣe. Òun ló máa jẹ́ kí àwa náà ní òye àti ìmọ̀ sí lórí iṣẹ́ tá à ń ṣe. Ẹ ṣeun o, ẹ máa wo fíìmù wa lọ o, torí yín náà la ṣe wà ń bí o, ká lè.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ ǹlẹ́ o. A kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ èdè àti àṣà Yorùbá. Abániṣẹ́tẹ̀ jẹ́ ìtàn tí ó ṣe ìtọ́jú èdè àti àṣà Yorùbá. Ìdí tèmi ṣe wà ń bí nìyẹn. Àti pé gbogbo wa náà la mọ̀ wípé Ìtẹ̀lẹ̀ kò ní ṣe nǹkan tí ò dáa, nítorí pé iṣẹ́ yẹn jẹ́ iṣẹ́ tí ó ń gbé àṣà Yorùbá lárugẹ. Ìdí ẹ̀ ta ṣe ń láti tọ́jú ohun tá a jogún lọ́wọ́ àwọn baba ńlá wa. Iṣẹ́ tó dáa ni, ohun tó dẹ̀ rẹwà púpọ̀ ló wà nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ jẹ́ akíkanjú o. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn kan tí wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ ibi tó ń lọ, wọ́n dẹ̀ mọ ohun tí wọ́n fẹ́. Tó bá ti di ọjọ́ 15 Oṣù kẹjọ, the 15th of August, Abániṣẹ́tẹ̀ máa jáde sí gbogbo ibi tí wọ́n ti ń wo àwòrán. Kẹtúyáyá kẹtúyàyà kẹ lọ bá wa wò ó. Elédùmarè á wà pẹ̀lú wa. Ẹ ṣeun.
Orúkọ mi ni Olúrántí. Mr. Yekini, wọ́n jẹ́ Ìtẹ̀lẹ̀ icon, wọ́n jẹ́ àgbà òṣèré, is a good producer, is a good film writer. And nǹkan tí mo dẹ̀ expect, ah, tí bá sọ expectation mi fún yín, ó high gan, 'cause èní kọ́ àná kọ́ ló ti wà nínú movie industry, so he knows what he's doing, and expectation mi high gan, and I can't wait to see the movie. Thank you.
Ológo ọmọ ni lákọ̀ọ́kọ́, òṣìṣẹ́ ni, ó mọṣẹ́ ṣe kárakára. Kò dẹ̀ sẹ́ni tó mọṣẹ́ ṣe tó wò ní wá wá. Bẹ́ẹ̀ ni. Àkórí ọ̀rọ̀ yẹn ò lè, nítorí pọ́mọ Yorùbá ni wá, n tá bá fẹ́ ṣe ó ti wà nú ẹ̀jẹ̀ wa. A gbọ́dọ̀ ṣàpèjúwe pé báyìí ni kẹ́ ẹ ṣe ṣe nǹkan, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe. Àmọ̀ràn nìkan la lè gbà wọn èèyàn. Àmọ́ ní ṣísẹ̀ntẹ̀lé bí gbogbo ẹ ṣe ń lọ nílé ayé tí gbogbo wa wà báyìí, oníkálukú á dira ẹ̀ mú ni, wàá dẹ̀ ṣe nǹkan tó yẹ ẹ̀. Bẹ́ẹ̀ ni. Nǹkan kan náà ń gbogbo ẹ ń bá ń kọrin náà, ìtàn ló ń sọ. Ẹni tó ń ṣeré náà, ìtàn ló ń sọ. Kò sí yàtọ̀. Ìkọ́kàn bá ó bá mélòdì dé, ìkọ́kàn bọ́rọ̀ sísọ dé ni. A dúpẹ́ fọ́lọ́run tó ń fún wa lórí ọ̀fẹ́ àti ṣe nǹkan méjèèjì papọ̀ pẹ̀lú rọ̀rùn, torí èmi á sọ pé kò bá nira dé. Tá a bá ṣíwọ́ iṣẹ́ léré ṣíṣe, léré orí ìtàgé ṣíṣe, tá a bá délé, a tún gbẹnu sí máìkì náà. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe, torí ẹ̀ náà la ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó ẹ̀yin tèmi, Gébú ló ń kí yín o. Tó bá ti di August 15, ẹ dákun, ẹ tú yáyá, ẹ tú yàyà, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ lọ bá wa wo Abániṣẹ́tẹ̀ ní gbogbo sinimá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣeun.
Orúkọ mi ni Àríyọ̀ Olúwakẹ́misọ́lá, ọmọ tí àbí tó fọjá rọ̀pọ̀ yékè Àǹtí Sídì. À ń ṣe movie premiere bàbá mi Abániṣẹ́tẹ̀ tí ó jáde sí sinimá ní August 15, tí ẹ wò ní gbogbo àwọn sinimá wa pátápátá káàkiri. Ẹ jọ̀ọ́, tó bá ti jáde, ẹ̀yin èèyàn wa, ẹ lọ bá wa wo fíìmù tó máa dùn, tó lárinrin ni. Kò ń ṣe fíìmù tẹ máa wò tẹ máa ní àmọ́ kò waste owó mi ni, rárá o. Fíìmù tẹ máa wò, tẹ máa gbádùn, tẹ máa sọ wípé kí ló dé tí tẹ́lẹ̀ ò ti release fíìmù yìí ti pẹ́ ni. You are going to enjoy it, and orúkọ mi sì dúró síbẹ̀, Àríyọ̀ Olúwakẹ́misọ́lá Kẹ́mi.
Orúkọ tèmi ni Anthony Ọmọwálé Victor, tí gbogbo yín mọ̀ sí Èkó On Point Entertainment, táwọn èèyàn ń pè ní Èkó. Nǹkan tí mo rí sí Abániṣẹ́tẹ̀ ni pé mi ò tí ì wò tẹ́lẹ̀, kí n má wulẹ̀ tanra mi, ṣùgbọ́n mi ò rò bóyá mò ń retí nǹkan àjákulẹ̀ kankan ń bẹ̀ àbí tó kéré láti ṣe. Ah, Yẹ̀kínì Ìtẹ̀lẹ̀ icon, mo máa ń fọ́ fún ọ̀kan gbòógì ni o, kí Yorùbá má lọ kọ́ mi lẹ́nu, kí má lọ yọra mi lẹ́yìn. Òṣèré kan tí ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Ìtẹ̀lẹ̀ tún jẹ́ òṣèré tó ó máa lera fún yín láti rí irú ẹ̀ láwùjọ. Ó ní nǹkan tí olóyìnbó máa ń pè ní underrated. Ah, ẹ má worry, ó dájú nǹkan tẹ lérò lọ. Àwa ta mọ rírì iṣẹ́ la máa ń sọ. Mo máa ń dédé pè ńgbà míì láti kan sára pé ẹ má bínú o. Tán bá kọ̀tàn fún yàn gan, bó bá ṣe ṣe àgbékalẹ̀, ó tún nítumọ̀. Ọkùnrin yẹn, ẹ filẹ̀ fún idán gangan ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, come August 15, Abániṣẹ́ máa jáde. Mo fi gbogbo nǹkan tẹ bá ní nípa àti ní agbára, mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ lọ wò ó. Ẹ bù mí so ní péèjì mi, Èkó On Point Entertainment. Mo lè ra ticket fẹ́yàn 20 tí ó bá lówó láti fi wò. Kẹ́kọ̀ọ́ lọ wò, kẹ́ múnú ara yín dùn. It's summer time, ó ti yé yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ bó wìtìwìtì.
Kí ló pa wọn?
Ikú ni.
Àwọn ọmọ rẹ̀ wá ń kọ́? Wọ́n kó òkú àwọn ọmọ wọn lọ ni.
Kí ni ohun tí aláwọ̀ dúdú gbà lọ́wọ́ èbó aláwọ̀ funfun tó fi jẹ́ pé kí wọ́n mọ̀ kó wa lẹ́rù nìkan ni mò ń sìn wọ́n?
Mo kí ẹ̀yin olólùfẹ́ wa nílé o. I will try as much as possible to speak Yorùbá. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, adẹ̀kú gbogbo atmosphere yìí. So expectation mi, nǹkan tí mo ń rò láti movie ni pé I just believe that Ìtẹ̀lẹ̀ is just the best. So ó ní capacity láti fún wa ní nǹkan tó pé, because Abániṣẹ́tẹ̀, from nígbà tí mo ka, tí mo gbọ́, tí mo ka àwọn kinní ẹ̀, mo rí i pé ó ń sọ̀rọ̀ nípa ìtàn Yorùbá, and this is our story. So, mo fún Ìtẹ̀lẹ̀ ní 100% because mo ẹni tí mo mọ̀ dáadáa ní pé ó máa deliver, and I'm expecting 100% from him, and I know he's going to deliver 100%. Ẹ má bínú pé mo fi English sí o, but mo mọ̀ pé Ìtẹ̀lẹ̀ máa fún wa ní nǹkan, gbogbo information tá a ní láti mọ̀, he is going to give it to us, and that's my expectation from him.
You need to appreciate what you have. If you can discover yourself, you can be yourself. Abániṣẹ́tẹ̀ jẹ́ ìtàn àròsọ, kò kí ń ṣe ìtàn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣe rí ìtàn àròsọ nígbà míì, Ọlọ́run ló máa ń darí èèyàn, ẹ̀mí ló máa ń kó sínú èèyàn. So nígbà míì, as a storyteller, nǹkan tí a bá rò sọ, àwọn èèyàn jẹ́ kó yé wa pé ó ń ṣẹlẹ̀ níbì kan ni. I have co-directors. I have Tope Adebayo with me. I have Bayo Tijani with me. So make it easier.
What inspired the story?
Africa. I just want to tell a story about Africa. I want to open our mind, our face, for us to understand who we are. As a Yoruba, for you to know where you come from, for you to understand your roots. For all the black person on earth. I learned that it's good to be. That's what I'm saying. I said I'm trying to show the black people to understand who they are, for you to know as a Yoruba where you belong and where you come from.
He's a fantastic actor and a good story interpreter. So Abániṣẹ́tẹ̀ will start showing in the cinema from the 15th of this month. Láti on the 15th oṣù tá a wà yìí ni movie máa bẹ̀rẹ̀ sí ní show ní gbogbo cinema tó wà ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ bá wa wò ó. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí Ìtẹ̀lẹ̀ kó ṣe àṣeyọrí lórí iṣẹ́ yìí.
Gbogbo ara lè mo kí yín o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín náà ni o, olórí ẹgbẹ́ Shine Shine Ladies. Okay, so expectation mi fún movie yìí, àbí? Of course, ẹ mọ̀ pé Ìtẹ̀lẹ̀ the icon. My expectation is just 100%. So mo trust wọn náà. Gbogbo àwọn tó wà nínú movie yìí, they are just the best. Ah, Abániṣẹ́tẹ̀ tó bá ti jáde, ẹ bá wa bò wìtìwìtì. August 15, so tó bá ti jáde, ẹ bá wa wò ó. Tí Abániṣẹ́tẹ̀ bá ti jáde, ẹ bá wa wò ó. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò sí nǹkan tá a lè retí ju nǹkan tí a mọ̀ pé Ìtẹ̀lẹ̀ tó máa ṣe dáadáa lọ. Tẹ́ bá wo antecedent ẹ̀, ẹ rí i pé kò ń ṣèyàn tó jẹ́ pé ó máa hèèrà tí ò lọ́mọ nù. And in view of that, we expect the best.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Gbogbo yín pátá la kí tẹ̀ ń wò wá lé ànídàmú pìtìpìtì ò ní bá wa. Ohun tó bá ti ní ṣe pẹ̀lú àṣà àti ṣe àti àṣà ilẹ̀ wa pẹ̀lú ṣe ilẹ̀ wa, ẹ gbé lárugẹ. Kò sí ohun tá à ń wá kiri mọ́ tí ó yàtọ̀ sáṣà àti ṣe. Ẹ gbé lárugẹ o, kẹ́ ẹ lá wò ó. Òun la ti ṣe sínú Abániṣẹ́tẹ̀ yìí o. Ẹ lá wò kẹ́ ẹ dẹ̀ preach fáwọn èèyàn o. Bó ṣe jẹ́rìí yẹn o. Ànídàmú.
My co-director Tope Adebayo Bayo Tijani. So guys, it's a teamwork, teamwork, teamwork. Those are my directors, my co-directors. Ọmọ mi dada. Thank you all. Please talk about this movie. Spread the news. Spread the news. Ẹ sọ̀rọ̀ nípa fíìmù yìí.
Thank you very much, guys. Ẹni ọ̀rẹ́ náà kó má ṣe bínú. Ẹni tá a bí ebi ọmọ wa ní máa bá. Please, we want to hear from the co-director.
Wow, wow, wow. This is another record breaking. Now, please tell someone, tell someone that Abániṣẹ́tẹ̀ is gonna be out in cinemas by 15th of this month. Let us
Thank you very much. Let's hear from the Oya herself.
All right, this is another way for our industry, Especially Yoruba industry.
Let's go.
All of you, please and please, guys, let's put our support Itele on this. Ẹni tó bá ní kúrú yóò kú. Ẹni tó bá ní kúrú yóò kú.
It's about time we tell our stories to the world. It's about time we paint who we are truly to the world and let the world see our value, see our tradition, see our beauty, see the essence and the richness of our culture. One for all, all for one. Please, Abániṣẹ́tẹ̀, 15th of August. God bless you. Thank you.
Hello. This is and I'm so happy that so good. August 15, Abániṣẹ́tẹ̀ with all cinemas. Make sure you tell someone to go see it. Thank you.
Ẹ jẹ́ kí kàkà sọ̀rọ̀.
Kò sí bàbá náà ló dé o. 15th of August, ẹ yà ló ẹ ló wìtìwìtì.
Hello! Guys, this is an amazing film. Oh my God, lots of work went into this, and we just see Abániṣẹ́tẹ̀. The only thing you can do is each one should tell one. Tell your neighbor, tell your brother, tell your husband, tell your wife that on the 15th of August, go out and watch this film. Fíìmù yìí dùn.
Please, just tell somebody to tell somebody. It's going to be out in cinemas from 15th of August. You guys, please go and go. Ẹ bá wa wò, we made it for you all. So please watch. Thank you.
Okay, so guys, I want to say big thank you to my co-producer on this one. Big thanks to P1, big thanks to Up Studio, big thanks to Uncle Miro, Kenny. Thank you and thank you all, everybody.
Thank you.
Please, thank you, thank you, thank you. Thank you.
Ẹ bá wa sọ fáwọn èèyàn kí wọ́n lọ wò ó, 15 of August. Èmi máa wà lóṣogbo 15 and 16. Ẹ̀yin tèmi, God bless everybody.
Thank you guys for coming. God bless you. Femi, big Oliver. Thank you so much.
Eégún ilé mi o, ará ọ̀run kìnkìnkìn. The idol was never just a statue. It was a spirit, a legacy, a cause.
What's the problem?
Masquerade cannot perform miracle in another one year.
Another one year?
Kí ló pa wọ́n?
Ikú ni.
Àwọn ọmọ rẹ̀ wá ń kọ́? Wọ́n kó òkú àwọn ọmọ wọn lọ ni.
Kí ni ohun tí aláwọ̀ dúdú gbà lọ́wọ́ èèbó aláwọ̀ funfun tó fi jẹ́ pé kí wọ́n máa kó wa lẹ́rú nìkan ni mò ń sìn wọ́n?
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.